Shey no go convention?
I get be na next week now.
That convention go mad gan.
Na so. Na so.
Ṣadé, down now.
Mo ń kọ́ wọ́n ní agbára, gbogbo ẹrù náà ni mo ń kó.
Ó yá, ó yá.
Tó ti kó slippers,
Mo ti kó gbogbo ẹ̀, mo ti kó, mo ti kó, mo ti kó.
Ṣé tó fẹ́ gbé náà ní wájú wàhálà báyìí ló convention dín lásán.
Ó yá, ó yá, Bẹ́ẹ̀ni, ó yá, ó yá.
Ìfà gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn ará Kétu, gbogbo mo ti rí wọn ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Convention dín yìí máa dùn.
Bẹ́ẹ̀ni. Ah, àwọn ọ̀kadà yìí kàn dáa.
Ó dàgbọ́ pé ti gbèrò lọ́bẹ̀, ó ń gbèrò bọ̀ padà.
My sister. Ṣé bẹ́ẹ̀ lọ? Ọ̀kadà, ọ̀kadà, ọ̀kadà. Eléyìí ti gbèrò.
Báwo bá wà yín kùtẹ̀, kò bá wà yín lákàrà bọ̀.
Ọ̀kadà, ọ̀kadà, ọ̀kadà.
Ẹ àwọn ọlọ́kadà ìjọ níbo ni wọ́n Ó yẹ ká ti mọ̀ lọ.
Ó yẹ kó ti dé.
Èmi lọ convention o. Pásítọ̀ ló bọ̀ yẹn o.
Sister Felicia àti Sister Ṣadé.
Yes, sir. Ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ máa kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Ibo lẹ wá lọ pẹ̀lú gbogbo ẹrù yìí?
À ń lọ convention yìí, sir.
Ẹ wò ká pásítọ̀, lọ́nà convention là ń lọ.
Lọ́nà convention.
Bẹ́ẹ̀ni.
Ó sì di August 3rd oṣù tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ wò, bẹ́ẹ̀ ni pásítọ̀, ẹ wò, àkóso ìwà wúwa ìlàkejì ó ní pé tètè débi ìjókòó ẹ kí ìsìn tó bẹ̀rẹ̀. Ìyẹn ní kọ́kọ́ o, Pásítọ̀ Awójídé, ẹ wò, mo fẹ́ rí wọn. Pásítọ̀ Adébóyè gan tó ló ń bọ̀, ẹ wò, mo fẹ́ rí wọn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣìrẹ́. Ó dáa, àti bí ìjẹta làwa náà ti wà ní inú ọgbà Ọlọ́run Dákẹ́tù. À ń ṣe àwọn pàdé kan níbẹ̀. So mo sáré wá sílé ni mo wá attend sáwọn kankan. But àwọn èrò ò tí ì sínú ọgbà.
Pásítọ̀, wo òun ní ẹjẹ́ máa lọ. Ẹ wá ti jẹ́ ẹ̀rọ àlẹ́ dẹ́rù padà nílé mọ́.
Ó dáa, tẹ bá ó dáa. Ó dáa, tẹ bá tètè dé ibi ìjókòó náà kí sì tó bẹ̀rẹ̀ kì í ṣe ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lọ, kí ẹ máa gbàdúrà fún àwọn tó kù tó ń bọ̀.
Ọ̀kadà. Ọ̀kadà, ẹ ṣé sir.
Ẹ ṣé, ẹ ṣé ìjọba o.
Are you preparing for this year Lona Convention? The theme is The Kingdom Come. Make sure you are there.